Big girl now. Oya, swallow it.
Bá mi gbà lọ di báyìí. Nígbà wo ni wọ́n dé ìdí báyìí?
Who has time for 3 years negotiation?
Do you think you have a life with this?
Tí mo filẹ̀ travel kọ̀ lélẹ̀.
Tó bá ti lọ, my only daughter.
Ẹ tó kó máa lọ. Yeah, hey honey, come back, come back here. Níbo ló lọ? Wo jẹ́ kó bá mi wò sórí bó ṣe ń lọ yẹn, má tún padà wọlé o. I don't ever want to see you set foot on these premises.
Sọ pé you like it harder, then mo dẹ̀ fún ẹ much harder.
Mi ò fẹ́ rí ìwọ àti Janet papọ̀, but I still saw you frolicking with her in the lecture room.
Frolicking. Ọ̀rọ̀ kan ṣoṣo tó mọ̀ nìyẹn.
Mi ò ní ẹ bá fi ẹ́ sílẹ̀ mọ́, ọkọ mi, má bínú.
Kọ́lọ́n kò ṣe kí ni kó fọ̀run kẹwàá.
We urgently need a heart valve replacement surgery for her.
For her.
Coming soon on Okiki Premium TV.